A kí wa káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́ ti Dáúsìsì Ọ̀ṣun Anglican. Bí a ṣe ń pàdé lówùúrọ̀ yìí, lórúkọ Jésù, Ọlọ́run á bá wa pàdé lára àtọ̀.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, ṣe la fògo fún yín tẹ́ ẹ jẹ́ ká rí ọjọ́ òní tí í ṣe ọjọ́ karùn-ún nínú oṣù kẹrin ọdún 2023, ọjọ́ Wednesday ní ọ̀sẹ̀ mímọ́ yìí. Ẹ̀mí mọ́ agbẹ́yìnga fún àǹfààní náà, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Bá a ṣe lọ nínú ọ̀rọ̀ yín láti jíròrò, lórúkọ Jésù, ẹ fòye ọ̀rọ̀ yín yé wa.
Àmín.
Àtàwa àti àwọn tó ń gbọ́ wa, tó ń wò wá, lórúkọ Jésù, ẹ ṣe wá lálábùkún fún.
Àmín.
Ògo ni fún orúkọ mímọ́ yín.
Hallelujah.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ará nínú Olúwa, lọ́jọ́ tòní a fẹ́ sọ̀rọ̀ lórí má ṣe ṣẹ́ Jésù láéláé. Ibi kíkà wa la mú láti inú ìyìnrere Jésù Kristi tí a tọwọ́ Jòhánù kọ sílẹ̀, orí 18, bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 1.
Nígbà tí Jésù sì ti sọ nǹkan wọ̀nyí tán, ó jáde pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ sókè odò Kídrónì, níbi tí àgbàlá kan wà, nínú èyí tí ó wọ̀, òun àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Júdásì, ẹni tí ó fi hàn, sì mọ ibẹ̀ pẹ̀lú, nítorí ìgbà púpọ̀ ni Jésù máa ń lọ síbẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Nígbà náà ni Júdásì, lẹ́yìn tí ó ti gba ẹgbẹ́ àwọn ọmọ ogun àti àwọn oníṣẹ́ láti ọ̀dọ̀ àwọn olórí àlùfáà àti àwọn Fárísì, wá sí ibẹ̀ tí àwọn ti fìtílà àti ògùṣọ̀ àti ohun ìjà. Nítorí náà, bí Jésù ti mọ ohun gbogbo tí ń bọ̀ wá bá òun, ó jáde lọ, ó sì wí fún wọn pé, "Ta ni ẹ̀ ń wá?" Wọ́n sì dá a lóhùn wípé, "Jésù ti Násárẹ́tì." Jésù sì wí fún wọn pé, "Èmi nìyí." Àti Júdásì pẹ̀lú, ẹni tí ó fi hàn, dúró pẹ̀lú wọn. Nítorí náà, bí ó ti wí fún wọn pé, "Èmi nìyí," wọ́n dì sẹ́yìn, wọ́n sì ṣubú lulẹ̀. Nítorí náà, ó tún bi wọ́n léèrè wípé, "Ta ni ẹ̀ ń wá?" Wọ́n sì wípé, "Jésù ti Násárẹ́tì." Jésù dáhùn pé, "Mo ti wí fún yín pé èmi nìyí. Ǹjẹ́ bí èmi lé ẹ bá ń wá, ẹ jẹ́ kí àwọn wọ̀nyí máa lọ, kí ọ̀rọ̀ nì kí ó lè ṣẹ, èyí tí ó wí pé, àwọn tí ìwọ fún mi, èmi kò sọ ọ̀kan nù nínú wọn. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ẹ ṣé, àlùfáà. Ará nínú Olúwa, nílùú kan tá à ń pè nílùú Bójúrí, ó ṣe ní láàánú fún olùṣọ́àgùntàn kan. Àwọn agbénipa wọ́n kó àwọn ènìyàn púpọ̀, wọ́n sì kó olùṣọ́àgùntàn náà mọ́ wọn. Nígbà tí wọ́n kó wọn mọ́, wọ́n béèrè lọ́wọ́ wọn, "Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ bọ́ sápọ̀ ọ̀tún. Ẹ̀yin tẹ́ ẹ kì í ṣe Kìrìsìtẹ́nì, ẹ bọ́ sí apá òsì." Olùṣọ́àgùntàn yìí, torí ìdojúkọ yìí, ó bọ́ sí ọ̀dọ̀ àwọn tí kì í ṣe Kìrìsìtẹ́nì. Àwọn ẹni yìí, wọn ò bẹ̀sùbẹ̀gbà, wọ́n sì kó gbogbo àwọn tí kì í ṣe Kìrìsìtẹ́nì, wọ́n kó wọn lọ pẹ̀lú olùṣọ́àgùntàn yìí, wọ́n sì pa wọ́n. Ará, a rí nínú ibi tá a kà fún wa lórí ìwúrọ̀ yìí bí Júdásì Ìskáríótù, ọ̀kan gbòógì nínú àwọn ọmọlẹ́yìn Jésù Kristi, tó lọ ta Jésù fún àwọn ẹni bí. Ó fi Jésù hàn wọ́n láti pa. Ó fi Jésù lé àwọn ọ̀tá lọ́wọ́ torí ohun tó gbà lọ́wọ́ wọn. Ohun tó ń kọ́ wa lówùúrọ̀ ni wípé ìdojúkọ ó lè wáyé lóòótọ́, ṣùgbọ́n nínú ìdojúkọ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ǹjẹ́ a máa ṣẹ́ Jésù? Ǹjẹ́ a máa fi Jésù hàn? Àkòrí tòní sọ pé má ṣe ṣẹ́ Jésù láéláé. Àlùfáà, kí ni ẹ rí sí ohun tí à ń sọ lówùúrọ̀ yìí?
Ẹ rí i pé níbi tí a wò yìí, a rí Júdásì gẹ́gẹ́ bí ẹni tí ó mọ Kristi dáradára. Yorùbá tí ẹ̀bọ̀n ní ọ̀rọ̀ wọn, wọ́n ní bí kú ilé ọ̀bá pa ní, tòde ò lè pààyàn. Bí ló sọ pé, ará, níbo ni ogun ti wá? Kì á ṣe àárín níbí. Ṣíṣẹ́ Jésù tí Júdásì sẹ́ Jésù yìí, ó da ilẹ̀ Jésù, ó ṣe ohun tí ò tọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ là ń rí lónìí nínú ilé, nínú ẹbí, níbi iṣẹ́, láwùjọ, tí ò yẹ kí a máa ṣe ìwà ọ̀dàlẹ̀, ká máa wà ọ̀dàlẹ̀ Sí ara wa. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá lónìí, wọ́n ti dá ọmọọṣẹ́ wọn, ọ̀gá dá ọ̀gá, ọmọọṣẹ́ ń da ọmọọṣẹ́. Nínú ìjọ Ọlọ́run, à ń da ara wa. Nínú àgbáyé, ìdí nìyí tí orílẹ̀-èdè wa gbé fi bó ṣe lónìí. A ò lè bá òótọ́, a ò lè fọkàn tán ènìyàn mọ́, a ò lè sin orí ènìyàn mọ́. Ẹ̀rí Júdásì níbi tá a kà yìí, ó mú àwọn ẹgbẹ́ ogun, ó mú ọ lọ sí ibi tí Jésù wà. Kí ni ìlú yóò mú ọ lọ síbẹ̀? Torí pọ̀ àti Jésù máa ń ṣe kí ni wọ́n ti máa ń lọ. Orúkọ Jésù gbàdúrà, orí ọ̀fẹ́ táwọn fún ní gba àwọn ènìyàn wa, pàápàá nínú iṣẹ́ ìrìn yìí, Ọlọ́run á yọ̀ǹda fún wa.
Àmín. Ẹ ṣé. Ará nínú Olúwa, ǹjẹ́ o mọ̀ wípé àwọn èèyàn máa ń ṣẹ́ Jésù ká má bàa pè wọ́n pé alákatakítí ẹ̀sìn? Alákatakítí ẹ̀sìn ní tí ó bá mú Jésù tó mú ìyìnrere ní ọ̀kúnkúndùn, ṣùgbọ́n torí ipò, torí ohun tá a jẹ, torí ohun tí a rò wípé ká má bàa gbà lọ́wọ́ wa, á wàá ṣe bí ẹni wípé àmọ́ nǹkan kan pa ìyìnrere níwájú àwọn tó yẹ ká sọ òtítọ́ fún. Àárọ̀ wa lówùúrọ̀ bá ṣe ń jáde lọ sínú ayé nínú iṣẹ́ òòjọ́ wa. Tó bá jẹ́ onígbàgbọ́ ni ọ́, èmi ò tiẹ̀ fẹ́ sọ wípé ẹnìkan onígbàgbọ́ òtítọ́. Onígbàgbọ́ gbọ́dọ̀ jẹ́ onígbàgbọ́. Ẹni tí ò kì í ṣe onígbàgbọ́ mọ́ra rẹ̀ pé mi kì í ṣe onígbàgbọ́. Tó bá jẹ́ onígbàgbọ́, ó yẹ kó o lè mú ìrere tọ̀ gbogbo ẹnikẹ́ni lọ. Bó ti wù kó nira tó, ó yẹ kó o lè sọ wípé onígbàgbọ́ ni mí, mo mọ Jésù rí. Ohun tẹ́ ẹ sọ yìí kò yẹ kó rí bẹ́ẹ̀. Báyìí ni òtítọ́, báyìí ni òtítọ́. Kí bẹ́ẹ̀ wa kó jẹ́ bẹ́ẹ̀ wa, kí bẹ́ẹ̀ kọ́ kó sì jẹ́ bẹ́ẹ̀ kọ́. Mo ń rọ̀ wá lówùúrọ̀ yìí ká má ṣe tijú ìyìn rere.
Ẹgbọ́n àlùtí ẹ̀ sọ, ó ní èmi kò tijú ìrere Kristi. Èmi àti yín ṣáà máa tijú Jésù. Ẹlòmíì, ìjọ tó bá ti ń kó oúnjẹ ní ṣọ́ọ̀ṣì, ìjọ náà lọmọ lójúmọ́ ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ ni.
Tàbí wọ́n kó ẹ̀bùn kan, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ alẹ́ sí ààbò tí rere mọ́. Ẹlòmíì, ìwà kọ̀ọ̀kan ní ló kọ síṣẹ́ Ọlọ́run. Èyí rọ̀ wá lónìí pé kémi àti ká tún èrò wa pa, ká sì jẹ́ ọmọlẹ́yìn Jésù.
Ká ṣe ìpinnu lónìí láti má ṣe Jésù. Bí ó ti wù kí ó rí, Jésù náà ló lè sọ ohun tó wà ní iwájú wa. Òun ló lè ràn wá lọ́wọ́ láti borí ìpèníjà. Á dára fún wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ fún ọ̀rọ̀ yín tẹ́ ẹ ti rán sí wa lówùúrọ̀ yìí. À ń bẹ̀bẹ̀ wípé kẹ́ ẹ ràn wá lọ́wọ́ ká má tijú ìrere tí Kristi gbé fún wa láéláé. Olúwa, oore ọ̀fẹ́ ẹ yọ̀ǹda rẹ̀ fún wa. Bá a ṣe ń jáde lọ lónìí, kí ọ̀nà wa kó là sí rere, kí ògo yín kó farahàn ní ayé wa. A dúpẹ́ Ọlọ́run torí pé ẹ ti gbọ́, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
A dúpẹ́ pé ẹ bá wa farabalẹ̀ láti wo fọ́nrán yìí, láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àwa ń rọ̀ wá pé bá a ti máa ń ṣe, ká jọ̀wọ́ ká fi ránṣẹ́ sí gbogbo àwọn ènìyàn wa lórí gbogbo ẹ̀rọ ayélukára. Bí a ti ń ṣe yìí, Ọlọ́run á máa bùkún fún wa. Ẹ ní ṣe aláìní o.
Àmín.
Àlàáfíà fún yín.